Ọlọ́run alẹ́ lómi ìta agbára lé tọkọjá rí Ọlọ́run o.
فأنت رجائي
Ọlọ́run ọ̀dọ̀ rẹ lára kàánù rẹ sí.
في الحوائج كلها.
Gbogbo wa yìí pátá fi wá ṣe kòńgí àánú rẹ náà o.
وأنت الذي تؤتي الأنام بلا ستر.
Gbogbo ọ̀nà tí wọ́n Ọlọ́run gbà máa tú àṣírí ẹrú, Ọlọ́run máa tú àṣírí wa o.
فما لي وكيل غير عونك إنني.
Ọlọ́run jọ̀ọ́ jàre, jọ̀ọ́ jàre, àtúnbí ọ̀nà ni bàbá wa gba imam, bàbá wa gba ní ráwùtọ̀.
لعبد ذليل يا مفرج للعسر.
Ọlọ́run dákun jẹ́ gbèsè ayé ọmọ àwọn gbogbo gbà.
وسيلتي شبه الجبال وفوقها.
Ọlọ́run àbíọ́. Ẹ̀mí gígùn àtàláfíà ara, Ọlọ́run bá yọ̀ǹda rẹ̀ fún yín.
وأنت عليم كل ما قر في صدري.
Iṣọ́ rí Ọlọ́run tòótọ́ ní gbogbo gbà, Ọlọ́run bá wa dáàbò rẹ̀ bóyín.
بسطت يدي.
Ọlọ́run wa ti tẹ́wọ́ wa o.
أرجو القبول ورحمة.
Gbogbo tí máa wó yàn tẹ́ fi wá wú, Ọlọ́run bá wó nǹkan náà.
ونجي العبيد من هموم ومن فكري.
Ọlọ́run jọ̀ọ́ jàre, àtẹ̀mí àti Ọlọ́run má jẹ́ wọn ti bí òsì dá wa mà.
وباسمك
À ń bì ọ́ pẹ̀lú kọ̀ọ̀rí Ọlọ́run náà.
يا رحمن.
Alikẹ́bírí.
أدعوك جارة.
Ọlọ́run níjó burú láyéláyé pẹ̀lú ògùn Ọlọ́run.
فلا تمنع عني الخير في السر والجهر.
Ọlọ́run jọ̀ọ́ jàre, àbíọ́ àlékún fàyàbalẹ̀ bá a tún fi kún fún yín sí.
أيا سامع الأصوات يا راحم الورى.
Gbogbo àwa tá a jọ wà ní jòkó àlùbáríkà yìí, Ọlọ́run ṣe tí ó dùn máa wá fẹ́ nìkọ̀ọ̀kan wa o.
وأنت المجيب كل وقت وفي عصر.
Gbogbo tíjẹ́ àṣeyọrí rí, Ọlọ́run parí ẹ̀ fún wa.
فإن ترضى عني قد بلغت مقاصدي.
Ibi tí bàbá fẹ́ máa gbọ́ náà nù. Ẹ̀ ń tẹ́rí dọ̀ àní, Ọlọ́run dákun yọ́nú sí wa.
فإن ترضى عني
Alhaji wa Muhammadu Juma, má jẹ́ gbèsè ayé yóò yíwọ́.
قد بلغت
Ọlá gbólóhùn tá a fa àmúmi ní wí lọ́wọ́ yìí.
مقاصدي.
Bọ́lọ́hún bá kú ti yọ́nú sí yẹn, ọ̀rọ̀ parí.
فإن رضاك
Ìyọ́nú rí Ọlọ́run òun lọ̀gá.
فوق كل من اليسر.
Dákun àtóbi inú rẹ gbà, má bínú sí wa o.
فإن رضاك
Àtó ẹgbẹ́ o, má bínú sí wa Ọlọ́run.
فوق كل من اليسر.
Ọlọ́run dákun dákun má bínú sí yín o. Gbogbo jẹ́mẹ́ ìdákun bá ṣe amínà jákè nígbà mẹ́ta.
آمين.
Amínà.
آمين.
Amínà.
آمين يا الله.
آمين يا
Owó olóríire ká Yorùbá Nabi Muhammad lẹ́ẹ̀kan náà.
صلى الله عليه وسلم.
Bá ti Yorùbá Nabi máa rè é jàmá.
صلى الله عليه وسلم.
Àwọn bàbá wa kábíyèsí ń bẹ níjòkó.
أكرمكم الله.
Láàárọ̀ tá a sì dọ́dọ̀ wọn. Bá a ti wọlé, ànábì náà làbá wọlé.
صلى الله عليه وسلم.
Bàbá fẹ́ kí ni wọ́n dùn dáadáa, àbí ká kan sára ká Yorùbá Nabi Muhammad dáadáa.
صلى الله عليه وسلم.
Ẹ rí báyìí, bàbá wa ṣàyídà àwọn àjò èrò kẹrẹ pé ẹ rí pé àbọ̀tún tuntun lẹ́ẹ̀kan sí ẹ Yorùbá Muhammad kí ni mi ọdún jàmá.
صلى الله عليه وسلم.
Ẹ yí bẹ̀ pé bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Olóríire kọ́dà kan kọ́ bá mi wí pé bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Ẹ bá mi wí lẹ́lẹ̀kẹta pé bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Bàbá ẹ ṣe ẹ kú náwó.
رحمكم الله.
Ẹni alhamdulilahi rabbil alamin. Ayi bẹ́ẹ̀.
الحمد لله رب العالمين.
Arrahman rahim maliki yawmiddin.
الرحمن الرحيم مالك يوم الدين.
Lẹ́ẹ̀kan sí káyọ̀ pé alhamdulilahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Arrahman rahim maliki yawmiddin.
الرحمن الرحيم مالك يوم الدين.
Ọkọ̀ yọ̀ kẹta wí ẹnì kò sí ní gbólóhùn yìí kọ́ má pàdé àná Ọlọ́run.
جزاكم الله.
Káwí lẹ́ẹ̀kan sí pé alhamdulilahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Arrahman rahim maliki yawmiddin.
الرحمن الرحيم مالك يوم الدين.
Káwí bẹ́ẹ̀ pé allahumma salli.
اللهم صل
Ala sayyidina Muhammadin.
على سيدنا محمد.
Wa ala alihi.
وعلى آله.
Wa ashabihi.
وصحابه.
Wa sallim.
وسلم.
Ẹ wí lẹ́ẹ̀kan sí pé allahumma salli.
اللهم صل
Ala sayyidina Muhammadin.
على سيدنا محمد.
Wa ala alihi.
وعلى آله.
Wa ashabihi.
وصحابه.
Wa sallim.
وسلم.
Ọyọ kan tó kù tájọ wí kájọ wí bẹ́ẹ̀ pé allahumma salli.
اللهم صل على سيدنا محمد.
Ala sayyidina Muhammadin. Wa ala alihi.
وعلى آله.
Wa ashabihi.
وصحابه.
Wa sallim.
وسلم.
Dákun tẹ́wọ̀ rẹ kó sọ pé àmín.
آمين.
Àmín.
صلوات الله تغشى دائما للنبي المصطفى جد الحسين.
Mo kí àwọn àlàrí Ọlọ́run níjòkó.
خيرة الله.
Àwọn ẹni ẹ̀sà ni wọ́n jòkó yìí, àwọn tọ́lọ̀ ń tijú wọn máyé la man akramahum faqad akramahu Allah.
خيرة الله.
Ẹni bá rí àwọn lọ́balọ́ba, àwọn lọ́lá tó bá gbé iyì wọn fún wọn, tó gbé wọn sípò tọ́lọ̀ ń gbé wọn sí, wọ́n ní gbogbo ibi tó bá dé yóò máa pàdé àánú Ọlọ́run, yóò máa pàdé àpọ́nlé. Wọ́n ń fojú àwọn lọ́lá gbolẹ̀ oníkíní ó sì kódà bí wọ́n bá bí i lójú rẹ̀ tọ́lọ̀ ti gbé sípò náà, ọdẹ ni àgbà fún ẹnìkan ò ní gbà fọlọ́lá kọ́lọ́ má gbà fún káyé má gbà fún.
خيرة الله من الخلق أبي بعد جدي.
Ó ṣeun.
وأنا ابن الخيرتين.
Bàbá wa oníhùnbọ of Ìhùnbọ Kingdom.
Kábíyèsí.
Ẹ sọ pé kábíyèsí lẹ́ẹ̀kan sí ni.
Kábíyèsí o.
Ẹ ibẹ̀ lẹ́ẹ̀kan sí.
Kábíyèsí o.
Bàbá, mo kí yín.
فسبحان من أعطاك ملكا وعلمك الجلوس على السرير.
Ọlọ́run bàbá àbójúkẹ́ o.
وعلمك الجلوس على السرير.
Bàbá wa oníhùnbọ, ẹ̀yin làbá ń kí yẹn.
فسبحان من أعطاك ملكا.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní kí bàbá wa onígìyàn Ògìyàn, bàbá wa Ògìyàn of Alari Kingdom.
فسبحان
Mo gba tẹ̀yìn méjì, mo tún fẹ́ràn yín. Ẹ bá ń ṣe kábíyèsí fún bàbá.
من أعطاك ملكا وعلمك
Ọkọ yẹ yín o.
الجلوس على السرير.
Mímọ̀ rí Ọlọ́run, títóbi Ọlọ́run.
أعطاك ملكا.
Òun ló dá yín lọ́lá, bàbá.
أعطاك ملكا.
Ẹ pọ̀ nínú agboolé yín, ẹ pọ̀ nínú ìran yín. Níjọ́ tí wọ́n bí yín, ẹ fi rí jèmísà tí wọ́n ń sọ orúkọ tẹ́ máa jẹ́rìí o, wọn ò fi ọba kún fún yín. Bàbá tó bí yín náà mọ̀ pé ẹ dérí àga náà, ìyá náà mọ̀ pé ẹ dérí àga. Ẹni ó gbé oṣù náà yín jáde ọ̀mà kọ̀sọ́ nìkan kan tó mọ̀, ẹni ó wẹ̀ yín ọ̀mà, ẹ̀yin kò mọ̀.
فسبحان من
Àmọ́ èmi kí Ọlọ́run ọba tó ṣe pé
أعطاك ملكا.
Kábíyèsí yọ Ọlọ́run àtọ́ka múlíká, ó sì dá yín lọ́lá.
أعطاك ملكا.
Bàbá, ẹ ti rí àwọn tẹ́jọ́ lọ léèwé tí wọ́n ti bú sálì kìyàmà.
أعطاك ملكا.
Ẹ jọ ráwọn tẹ́jọ́ ti sàmà ẹjọ́ sọ̀dọ́ wọ́n ti bọ́ sálì kìyàmà.
أعطاك ملكا.
Ẹ jọ ráwọn tẹ́jọ́ jẹ́ ọ̀rẹ́ lágbájọ́ ọ̀rẹ́ mi ni, níbo ló wà? Kò sí láyé mà.
أعطاك ملكا.
Ọba tó sọ yín ẹ fi wá gorí àga náà, mo bí Ọlọ́run ọba subhanahu wa ta'ala, Ọlọ́run kọjọ àti àlárì àti ìhúnbọ, Ọlọ́run ní tú káwọn.
وعلمك الجلوس على سرير.
Ọyẹ́ yìí. Bàbá wọn lọ́la wọn bàálù lọ́rin ẹsẹ̀ sáà
وعلمك الجلوس على سرير.
Ọyẹ́ yìí. Bàbá wa mẹ̀ márítàbà sẹ́ríkì mùsùlùmí.
شيخ.
Bàbá fẹ́ kí mi ó dùn sí ọjọ́ pé ìbáṣẹ́ kí mi ó dùn.
شيخ.
Ìbáṣẹ́ wulẹ̀ kan sí.
شيخ، والله يعصمك من الناس.
Ọyẹ́ yìí.
لا تخاف دركا ولا تخشى.
Òsìdá.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Bàbá wọn ní wọn bọ bí yẹn bá fẹ́ ká gba tòun yẹn tó fẹ́ ká fọ́ fóun, wọ́n sà máa sàpọ́nlé ọba lọ́rin, wọ́n máa pọ́n ọba lọ́rin, ìlú tí wọ́n bá ti wá máa pọ́nlé. Àwọn ni wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ bẹ̀, gbogbo bí ẹ bá dé, gbogbo lọ́balọ́ba tẹ́ ẹ bá rí, ẹ máa sàpọ́nlé wọn.
وعلمك الجلوس على السرير.
Ìlú Ìhúnbọ, ìlú Ìhúnbọ tá a wà yìí, gbogbo ọmọ ìlú Ìhúnbọ nílé àti lóko lẹ́yìn odi, gbogbo ibi tán bá wà, Ọlọ́run dákun má jẹ́ kí wọ́n máa fi nira lò gbèsè ayé wọn.
آمين.
Nígbà tí wòye sọmọ ìlú Ìhúnbọ ní ọjọ́ bá mi sáá mi dáadáa.
وعلمك
Ìlú tá a wà yìí, àfa wa
الجلوس على سرير.
Ìlú Ìhúnbọ, ìlú Ìhúnbọ tá a wà yìí, àfa wa Alhaji àgbà Sheikh Kamaludin bí wọ́n kọ́kọ́ jíjí Ọlọ́run tí wọ́n sọ̀rọ̀ Ọlọ́run, ìlú yìí là kọ́kọ́ tálájí àgbà tí kọ́kọ́ sí wá sí lọ́fà.
رحمه الله.
Gbogbo bí a bá lọ Ìhúnbọ yìí, àwa kì í fi ìlú Ìhúnbọ ṣeré.
كرمكم الله.
Ìlú Lárì, ìlú Lárì, Àlárì, ẹ̀yà yẹn ṣeun, ìlú Àlárì, Ọlọ́run wọlé àwọn ẹni rẹ bí mo ti tọrọ fún ìlú Ìhúnbọ yìí, ìlú Àlárì, gbogbo bí táwọn ọmọ ìlú náà bá wà nílé àti lóko lẹ́yìn odi, Ọlọ́run dákun má kájú àánú rẹ kó lára wọn gbà kọ̀ọ̀kan.
كرمكم الله. وعلمك الجلوس على سرير.
Tá a bá ṣàdúrà fún ìlú méjì tá a tún ká kọ̀ọ̀kan àti
وعلمك الجلوس على سرير.
Ọlọ́run mọ́jọ́ bàjẹ́. Gbogbo ẹ̀yin bàbá mi ẹ jòkó tà láti tẹ́ bá wọn dúpẹ́.
ما شاء الله.
Bàbá wa lóko, àwọn jòkó.
كرمكم الله.
Bàbá mi náà wọn bàbá wọn ti fine, wọn wá yáyì white. Mo kì í bàbá, gbogbo ẹ̀yin bàbá mi, mo kì í sà, gbogbo yín mo kí bàbá.
Gbogbo gbàtà bá ti wá náà làmà ẹkùnrin wọn ń sáré bọ̀ wá pé wọ́n sàfẹ́ bá bàbá mo kí yín.
Jamakumullah.
Àwọn bàbá mi táwọn náà jòkó, bàbá wa mo kí yín púpọ̀. Mo kí Alhaji Shitu Muhammadu Juma, ẹ jòkó dáadáa.
Jamakumullah. بنى بيت رب العرش أسر فخذهم.
Ẹ gbọ́ kí ó ti ń kéwòn.
ملائكة الله الكرام وآدم.
Gbogbo ojoojúmọ́ ayé, ma min yawmin yusibihu fihi ìbádù, òṣoojúmọ́ ayé kan tí ilẹ̀ ọmọ pé ilẹ̀ ti mọ́ lónìí o, ìgbà ilẹ̀ ti mọ́ o, tí wọ́n náà sì rí pé ilẹ̀ mọ́, illa wa malakani yanzilani, ojoojúmọ́ màláìkà méjì méjì ni máa ń sọ̀kalẹ̀. Bàbá mi àjòjúmọ́, ẹ̀yin gángan ti dàfà, ẹ̀yin gángan ti diwáàsí. Illa wa malakani yanzilani, màláìkà mélòó mo pè é jàmá?
Méjì.
Méjì méjì má ti máa ń sọ̀kalẹ̀ ojoojúmọ́ nù.
بنى بيت رب العرش أشرا فخذهم.
Ọlọ́run wọlé àwọn mẹ́wàá, àwọn mẹ́wàá, àwọn mẹ́wàá ni wọ́n.
Jamakumullah. بنى بيت رب العرش.
Àwọn mẹ́wàá tó kọ́ Kàábà, àwọn mẹ́wàá.
أشرا فخذهم.
Ọlọ́run wọlé àwọn mẹ́wàá náà, gbogbo ẹ̀yin bàbá mi tí ń wò lọ́kàkà tẹ́yìn náà ń wò yín, ẹ̀yin ìyá alálùbáríkà, gbogbo yín, gbogbo yín ìyá wa, mo kí yín, mo kí yín, ẹ ní fojú sunkún ọmọ.
أشرا فخذهم ملائكة الله الكرام وآدم.
Àfà mú mi ni.
Naam.
Ma min yawmin yusibihu fi ìbádù, kò sójúmọ́ ayé kan tí ilẹ̀ ọmọ pé ilẹ̀ ti mọ́ láàárọ̀ yìí o, ilẹ̀ ti mọ́, illa wa malakani yanzilan. Ọlọ́run ni mo ti kádàrá rẹ̀ bẹ́ẹ̀, màláìka méjì méjì ní ọmọ sọ̀kalẹ̀.
Allah.
Mélòó ni mo pè é jàmá?
Méjì.
Ẹ dé o, ọ̀kan nínú wọn máa ṣàdúrà fáwọn ọmọ ènìyàn, ọ̀kan sì máa ṣépè fáwọn ọmọ èèyàn.
بنى بيت رب العرش.
Ọ̀kan nínú wọn àdúrà ni wọ́n máa ṣe, ọmọ Ádámà ní ṣàdúrà fún.
أشرا فخذهم.
Ẹlẹ́ẹ̀kejì kí mo ló wọn máa ṣe jàmá?
Yóò máa ṣépè.
Ọmọ Ádámà ni wọ́n máa ṣépè fún. Èmi pẹ̀lú rẹ farabalẹ̀ kọ́ gbọ́, ìwọ ló ń gbèpè ní àbí ìwọ ló ń gbàdúrà?
ملائكة الله الكرام وآدم.
Sáà màláíkà sì ní ṣe kà Ádámù ní táwọn bá ti wí, bàbá mi àjìjúmọ̀ ilẹ̀ wẹ̀, ní táwọn màláíkà bá ti wí lọ́dọ̀ Ọlọ́run ọ̀dàṣẹ́ ẹjọ́. Táwọn màláíkà bá ti sọ báyìí, kò sí kò sáyẹ̀wò, ọ̀dàṣẹ́. Wọ́n yẹ kúlù àhádùhùn mọ́ ẹ dákun, ẹni àkọ́kọ́ nínú wọn, wọ́n máa wá wí tiẹ̀. Màláíkà alákọ̀ọ́kọ́ máa sọ pé Allahumma, ọlọ́wọ́ bá mi o, ọtí munfiqan khalafa, gbogbo ẹni tó ní tí wọ́n ń ná nínú táwọn ọlọ́wọ́ bá fún, tí wọ́n ọlọ́wọ́ bá fún, ọ̀nà àrísìkí rẹ̀ ọwọ́ ná nínú mà tó ní ọ̀nà mà nínú yìí tó ní ọ̀nà yìí, ẹbí yìí kọ́lá ọ̀nà yìí ni wọ́n á ní kábíyèsí gan bẹ́ẹ̀ ń jòkó ẹ̀ná yìí jòkó tó tíyẹn bá jòkó tó bá gbé ọba àlú jòkó ọ parí ọba àlú nàmbà wà nánu ẹ̀ná yìí ẹ̀ tó náwó bá a ti lọ bá a ti dé làárọ̀ owó lálá wọn fi kù náà wà wọ́n tún wá ní ẹ̀ máa gbélé yìí náà lọ. Màláíkà alákọ̀ọ́kọ́ yóò ní Allahumma, ọlọ́wọ́ bá mi ò, ọtí munfiqan khalafa, gbogbo ẹni tó ní ti ń ná ìlọ́po ti ń ná ìlọ́po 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 bá ń fi jàrọ̀ fún un.
Jamakumullah.
Ló fi rí i pé ó ṣòro kẹrẹ́ ni tí máa ń ná kọ́ wá dolòsì bẹ́ẹ̀ bá rí ẹni tó ní tọ́wá tán tí ò ní má ẹ ṣàkíyèsí ẹ̀ ọ sàwọn sí ibi tí ẹ̀yẹ kọ́ sàwọn sí ni.
Jamakumullah.
Yọ máa pọ̀ sí ẹgbẹ́ yìí tẹ̀ ná ẹ̀ ṣe Àmìnà ni.
بنى بيت رب العرش أشرا فخذهم.
Màláíkà ẹlẹ́ẹ̀kejì yóò ní Allahumma, ọlọ́wọ́ bá mi ò, ọtí mùsìká tàlàfà, gbogbo ẹni tó wá ní tó wá dọwọ́ máa tó lóun ò ní ná tàlàfà, èyí tí ń bẹ lọ́wọ́ rẹ̀ wọn náà kọ́ tán kí mi ó sì máa wọlé mọ́. Wàláhì màláíkà ni máa wí bẹ́ẹ̀ jojúmọ́.
ملائكة الله الكرام وآدم.
Tọ́lọ́run bá dá ọ lẹ́ni tí máa ń ná, tọ́lọ́run bá ṣe ọ lẹ́ni tí máa ń ná, tí máa ń ná, ọ máa ń ná ọ̀yìn òun gan tó máa sanwó ọpẹ́ rẹ̀ lọ́tọ̀ pé mo dúpẹ́ tó sinmi lẹ́ni tí ń ná. Torí gbogbo àwọn tí wọ́n ní tí wọ́n ná, tọ́ba lọ́jọ́ kìámà owó wọn yóò wá di ejò. Kí á tẹ̀lé mọ́mí ni.
Jamakumullah.
Gbà wọn tó lówó tí wọ́n yọ zàká, wọ́n lówó, wọ́n rálá rẹ̀, wọ́n ṣàánú wọn, wọ́n rí tálíkà, wọ́n ṣàánú ẹ̀, àwọn tó kù díẹ̀ káàtó, àwọn òrukàn, àwọn opó, wọ́n wá ṣàánú wọn.
Tí wọ́n ná.
Níjọ́ kìámà owó wọn wá di ejò, yóò máa wá san wọn jẹ. Tọ́ba ní alábọ́lẹ̀ ejò yìí tí ń sàn wọn jẹ yìí, àwọn olówó nùbà tí ọ̀nà ọba tí máa fún gbogbo nǹkan lọ́rọ̀ sọ yóò wá fún ejò ń lọ́rọ̀ sọ, yóò wá ní ana máa lùkà ana kanzuka, owó tó kó pamọ́ èmi mo yíra padà tí mo dejò yìí.
فشئت.
Ọlọ́run ló ní máa san ọjẹ́ nítorí tọ̀nà.
أي إبراهيم ثم أمالك.
Gbogbo yín wọ́n ń pè yín látàrọ ẹ̀ sì ń dìde.
قصي.
Ẹ máa fọwọ́ fà fàdàmù kí á fàdàmù.
قريش.
Wálé ni.
قبل هذين جرهم وعبد الإله.
Àfàdàmù fẹ́ kí alùbáríkà wọn pọ̀ ní bàbá ẹ̀ ní màá padà sí ibò.
وابن الزبير بنات بناء.
Bàbá mi àjèjúmọ́.
لحجاج فهذا متمم.
Ẹ jọ jẹ̀mọ́.
الشكر النعم.
Àbá mi tí n bá pe bàbá ní bàbá mi àbí bèbè tí ma wí kọ́ wọn ni.
تدوم بالشكر.
Ẹ ní parí. Ẹ ṣe àmì ìdùnnú mi tó.
آمين.
Tó lè dùn mí jù ní mo ẹ bá ń ṣe àmì àdúrà tí mo ṣe fún bàbá yìí.
آمين.
Àdúrà tí mo ṣe ń àdúrà tó lágbára ni.
Kiramakumullah.
Bàbá mi àjèjúmọ́ ẹ ní parí.
آمين يا الله.
Ẹ ní parí.
آمين.
Ẹ ní parẹ́ o.
آمين.
Ìparun ò ní jẹ́ tiyín.
آمين. الشكر.
Àfà mi ni.
النعم تدوم بالشكر.
Walau kanat an-nisa'u kamithli hadhihi.
ولو كانت النساء كمثل هذه لفضلت النساء على الرجال.
Ẹ mi lọ́ bá ń ké. Ìyá wa lọ́dọ̀ lè bàbá wa jì jùmọ̀, mo fẹ́ ṣe àkànṣe àdúrà fún yín.
ولو كانت.
Ìyá wa lamẹ́ríkà, ìyá Latifa, àyè bẹ̀ kọ́ ni ìyá àfa Muhammadu Awwal.
جاكم الله.
Ẹni àdúrà ní púpọ̀, àfa mọ́mìnì.
جاكم الله.
Tó bá fi lè múrù jòkó yìí, jòkó tá a ti ń jòkó báyìí láti Amẹ́ríkà, ẹ̀ bá èmi ló sì wà.
لا إله إلا الله.
Ẹni bá lọ́pọlọ tó bá ń là káyọ̀ ọmọ ọyọ kọ́ gbà pé ẹni àdúrà ní.
ولو كانت النساء كمثل هذه.
Ọlọ́run wọlé agbára wọlé abẹ́ ti gbà fún bàbá ẹgbà tán yẹ́nyẹ́.
Inshallah.
Ẹgbà ẹgbà nínú ẹgbà lóde pé gbogbo ntọ́kọ̀ mi bá ti fẹ́ mo ti bá fẹ́. Ẹ ní fojú sunkún kankan ní gbogbo àwọn akẹ́lọ́ yìí.
لفضلت النساء على الرجال.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dákun, oníjọ́ kan owú kí ni mo pè é jàmá?
Owó.
Owú ó gbé ìyàwó Aisha ńjọ́ kan.
جاكم الله.
Ẹ bá ń dimọ́ lọ́yọ̀ kọ̀ọ̀kan tí bá ti ń jù sí i, ìyàwó Aisha lọ́dẹ̀dẹ̀ Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Khadija, olùkọ́ àwọn àgbàlagbà, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá ń tún wọn. Khadija, Ànábì fẹ́ràn rẹ̀ púpọ̀.
صلى الله عليه وسلم.
Ọlọ́run wa ní títán ó dé tòun ti bẹ́ẹ̀ náà, Ànábì ó gbàgbé ẹ̀. Tó bá wí ọ̀rọ̀ kan tàbí kan báyìí, yóò máa sì gbé síra wọn, yóò ní Khadija. Tó bá fẹ́ sọ̀rọ̀ kan tàbí sọ̀rọ̀ báyìí, ẹ jọ̀ọ́, yóò ní Khadija.
جاكم الله.
Aisha ti máa gbọ́, ó ti kú. Aisha ò bá Khadija fa, kò bá ń lé fa ọ wa inú wa àfà owú gbé Aisha, yàwó Aisha lọ́lọ́ àmì owú gbé ńjọ́ kan, ẹ sì máa pariwo bàbá wíta ìwí Khadija, tàbá wíta ìwí Khadija, tàbá wíta ìwí Khadija. Ó ní kó ní abudalaka Allahu khairan minha.
Allah.
Ṣe bí Ọlọ́run ọba ti fi obìnrin míì tó lóore tó lọ́lá ju Khadija, ṣe bó ti fi jàrọ̀ fún ọ? Ẹ jọ̀ọ́ jàmá, ta ní rìfà sára rẹ̀ nu? Ó ní Khadija tó ti pé ó ti débì kan rí kó tó dọ́dọ̀ rẹ̀. Khadija tó yẹ pé ọmọ òun kọ́ ló wọ́n lè bí àkọ́bí lọ́dọ̀ tiẹ̀, àkọ́bí tiẹ̀ kì í sọ̀dọ̀ rẹ̀ ló bí sí. Khadija nífa ó ní ṣẹ̀bọ́lọ̀ ti fẹ́ni tó lóore jù ú lọ, ó ti fi rọ́pò ọmọ àwùjọ àyọ̀mọ́ ní Khadija. Khadija, Ànábì ní má wí bẹ́ẹ̀ mọ́, má wí bẹ́ẹ̀ mọ́, má abudala ní Allahu khairan minha.
La ilaha illallah.
Má abudala ní Allahu khairan minha. Ọlọ́run ọba ò fi ẹni tó lóore ju Khadija jàrọ̀ fún mi. Bẹ́ẹ̀ ti pọ̀ tó ní yàrá mi òun, Khadija wọ́n rẹ̀ náà níjẹ́.
ولو كانت النساء كمثل هذه لفضلت النساء على الرجال.
Ẹ foríjì mi o. Mo mọ orí fún Khadija. Ẹ bá ń ké kí ni mi ó dùn.
لفضلت النساء على الرجال.
Gbogbo ẹ̀yin ọkùnrin tó bá kí ọwọ́ láàrin ọmọ gan mórí fún ìyàwó rẹ̀.
جاكم الله.
Ayé àṣírí ọlá, àṣírí ọlá nu. Kò sí àṣírí àgbéga, kò sí àṣírí ìjẹ́ èèyàn, kò sí àṣírí ọlà, kò sí àṣírí owó, kò sí àṣírí ìṣẹ́gun tó kọ́ máa rí ìyọnu ìyàwó rẹ̀. Kò dùn ìyàwó rẹ̀ nígbà tí ọ̀ràn kan kó sì ṣàdúrà fún ọ. Ẹ jọ̀ọ́ jàmá.
جاكم الله.
Ní tí òjò kú lójú kan nù, kò wọnú lẹ́kọ̀ọ́ wọnú gbèsè ìyàwó rẹ̀ rí, kò tiẹ̀ dún nínú, ó ní kú lójú kan báwọn. Wọ́n máa kọ́lé mọ́ ọ̀la, ò ní rí lé kọ́.
La ilaha illallah.
Wọ́n máa lo mọ́tò gidi, ò ní rí kankan sí. Wọ́n ní kí wọ́n bá padà wádìí lọ wádìí bọ̀, wọ́n ní ọbẹ̀ ò ní òdùn ìyàwó rẹ̀ nù.
ولو كانت النساء كمثل هذه.
Ànábì ní Aisha ọmọ ní ìdánlẹ́bi kálọ̀ ọba mọ̀ ní òní wí tó wí ọ̀dà ajé iwájú rẹ̀ Khadija fún ọ. Ó ní Khadija tó rí wọn o, àmọ̀ náà ti bí izi kàfàrà bí yànnà.
La ilaha illallah.
Níjọ́ tí gbogbo ará Mákà pè mí kèfèrí tán láwọn ọ̀tẹ̀lé mi, Khadija làkọ́kọ́ obìnrin tí mo rí tó sọ pé mo gbà ọ́ gbọ́, nítorí ọba ti wí mo gbà pọ́lọ̀ ló wí, mo ṣe iyèméjì lérí rẹ, ẹ má bá mi kà o.
Na'am.
Ó ní Khadija sọ́dà kọ́tí ní izi kàdábà ní yànnà. Khadija òun nìkan lóbìnrin tí mo rí sọ́dà kọ́tí ní, ó ní gbogbo tí n bá wí òtítọ́ ni izi kàdábà ní yànnà. Níjọ́ tí gbogbo àwọn ará Mákà tí wọ́n pè mí lókùrọ́.
La ilaha illallah.
Khadija ó dúró, ó dúró, ó lóun gbà mí gbọ́.
لفضلت النساء على الرجال.
Ó ní Khadija wà wá sátínì bìmọ́lì ha ṣé wàá tẹ̀lé mọ́mí ni.
جاكم الله.
Ọ̀rọ̀ bàbá mi àjì jùmọ̀ àyè làwálì mọ́ wa.
واستني بمالها.
Khadija wá sátínì bìmọ́lì ha Allah ó di obìnrin ni ọ́, ó rí dáadáa ṣe sọ́dọ̀ ọkọ rẹ kọ́ mọ́ wá ròyìn rẹ bá níbi tí ròyìn ìyàwó rẹ yìí.
ولو كانت النساء كمثل هذه لفضلت النساء على الرجال.
Àbá mọ́mí ni.
Na'am.
Ó ní Khadija wá sátínì bìmọ́lì ha, ó lówó, ó lówó, ó lówó, iṣẹ́ tí mo sì gbé lọ́wọ́ yìí bùkátà owó, èmi á máa wí.
واستني بمالها.
Àbí ní iṣẹ́ tí mo fẹ́ jẹ́ yìí bùkátà owó, gbogbo olówó ayé wa kọ̀yìn sí mi pátá, wọn làwọn fowó dá mi lákẹ́.
كرمكم الله.
Ní tó bá kan tó wojú tì ọ́, wá sátínì bìmọ́lì ha, Khadija ó sì sílẹ̀kùn owó rẹ̀ fún mi. Ó ní kí n máa ná, ó ní gbogbo tó wù mí ní kí n máa ná, sẹ́ni tó ní gbàgbé nù.
ولو كانت النساء كمثل أبي لفضلت النساء على الرجال.
Ìyá wa yìí ní kí o. Ẹ lẹ́tọ̀ọ́ sí ká kí bẹ́ẹ̀.
لفضلت النساء على الرجال.
Ẹ wò gbàdéyìn àti bàbá tíjọ́ ń bá ọ bọ̀. Ẹ sì dúró, ẹ dúró, ẹ dúró nígbà tó le, ẹ dúró. Mo wá bá yín dúpẹ́, ó sojú yín.
هموم رجال في أمور كثيرة.
Gbogbo tí máa yani, tí máa yani kò ní yà yín.
وهم من الدنيا صديق مساعد.
Àbá mú mi nì.
نعم.
Mo jẹ gbèsè yìí tí ń ṣe fún yín ni màmá kìí ṣe tó.
وأمي من الدنيا صديق مساعد.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ó di mélòó tí mo ti kà báwọn pa Kàdíjà?
مكون كروح بين جسمين قسمت فجسمهما جسمان فهو واحد.
Àbá mú mi nì.
فجسمهما جسمان فهو واحد.
Wá sí wa máa ní. Ó ní ẹlẹ́kẹ̀rin Khadija rọ̀zákọ̀ ní Allahu wàládàá ìdí harama ní àwùládù nìsáì.
لا إله إلا الله.
Ẹni Khadija tẹ́ ní ń pariwo rọ̀zákọ̀ ní Allahu àwùládàá, ọmọ méje mo bí, mẹ́fà nínú wọn Khadija nìkan ló bí.
لفضلت النساء على الرجال.
Ọmọ méje mo bí, mẹ́fà nínú wọn.
لفضلت النساء على الرجال ولو كانت النساء.
Ṣe ìjẹ́ ní gbàgbé nù. Gbogbo obìnrin Mo wí bẹ́ẹ̀, mo wí, mo wí, mo wí, gbogbo obìnrin tí nǹkan mẹ́rin bá pèsè la, wọ́n wá gbé àlìjẹ́nà kalẹ̀ síwájú rẹ báyìí. Wọ́n wá ní Ẹ ṣeun ọgẹ́tẹ̀ ẹ yòbó Muhammad májàmá.
صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم.
Ọgbẹ́nu ànábì wí ni, ànábì ló wí bẹ́ẹ̀, yòbó Muhammad lẹ́ẹ̀kan sí.
صلى الله عليه وسلم.
Gbogbo obìnrin tí nǹkan mẹ́rin, mélòó ni mo pè é jàmá?
Mẹ́rin.
Ọba pé sára rẹ njọ́ kìámà lẹ́yìn kó jẹ́ mùsùlùmí tó jẹ́ mùmìnì, wọ́n wá gbé àlìjánnà mẹ́jẹ̀ẹ̀jọ kalẹ̀ síwájú rẹ báyìí, wọ́n á ní mú yìí tó bá wù ọ́.
La ilaha illallah.
Tí nǹkan mẹ́rin yìí bá pèsè ọlá, wọ́n á ní mú yìí tó bá wù ọ́, ṣé kí n kà á?
ولو كانت النساء كمثل أبي.
Nǹkan àkọ́kọ́, sọlá tí kámúsà á obìnrin yìí o kì í parun jẹ, ìmọ̀ kírun rẹ̀ lásìkò ó sórí rẹ̀ ká kọ́dà kọ́dà kì í parun rẹ̀ jẹ bí ọba nínú lọ́yà kù. Wàsọ mọ́tísára ha ẹlẹ́ẹ̀kejì, bí Ramadan bá ti di yọgbàwẹ̀.
Allah.
Èyí tó bá tún wá jẹ bí abọ́yá yìí ti mẹ́sàn lọ́wọ́ ni àwọn ẹ̀ parí ọ̀tún san, ó di mélòó jàmá?
Méjì.
Wà háfìdá ti fáríjà ha, ọwọ́ sọ abẹ́ rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, òun wá fún sọ́tọ́lọ́ fún ọwọ́ sọ ẹnu rẹ̀ gbà pé Ọlọ́run wọlá pé ẹnìkan kan ò rí abẹ́ mi yàtọ̀ sọ́kọ mi.
Allah.
Ẹnu rẹ̀ gbà bẹ́ẹ̀ pé Ọlọ́run wọlá pé ẹnìkan kan ò sí mi lábẹ́ wò rí ní tí yàrá fi gbà nǹkan lọ́dọ̀ Ọlọ́run ni Ọlọ́run wọlá abẹ́ ìṣòro tí mo kó sí ìlà mi. Ó di mélòó jàmá?
Mẹ́ta.
Ẹlẹ́kẹ̀rin, wọ́n àtọ́ tí bá là á gbogbo ayé rẹ̀ àtọ̀sán àtòru àtinú ìbànújẹ́ àtinú dùnú.
Yọ̀gùn
Àtọ́ àti bá là á, ọkọ rẹ̀ ọ̀pàṣẹ rí kó yí lóhùn padà. Gbogbo ntọ́kọ rẹ̀ bá ti fẹ́ ní má bá fẹ́, kọ́dà bí ọ̀tẹ́ lọ́rùn bí ó dùn máa ṣe ń tẹ́ fẹ́ náà nù mo ti tẹ̀lé yín.
لفضلت
Irú obìnrin bẹ́ẹ̀ níjọ́ kíámà wọ́n sọ fún pé àlìjẹ́nà la tó kalẹ̀ yìí, kọ́kọ́rọ́ kọ́kọ́rọ́ ló sì wà lẹ̀ yìí, mú ìtọ́ bá ti wọ́ ọkọ lọ lé sí ayọ̀dá fún.
نساء على الرجال.
Bọ́ọ̀lù àlùbáríkà tí mo fi bẹ́ lọ́wọ́ gbogbo àwọn yòókù náà, gbogbo àwọn yòókù náà tẹ gbà wọ́n yẹn pẹ̀lú ògùn Ọlọ́run, àlùbáríkà yọ̀nà wọn.
آمين.
Ẹ bá ń ṣe àmì àdúrà tí mo ṣe ni.
آمين.
Sọ́mà tẹ́jú fẹ́ni tọ́lọ̀ ń bá lóye.
جمكم الله.
Ọlọ́run ọba kì í sóore fẹ́ni kankan lẹ́yìn pé yóò ní kankan tọ́lọ́run kọ́kọ́ fi náà wò. Wọ́n á sì gbà bẹ́ẹ̀ yányányá, àwọn ọ̀rọ̀ rẹ̀ jíjá sọpẹ́. Gbogbo yín lápapọ̀ yín ni mo ṣàdúrà fún.
ما شاء الله.
Àtàwọn táwọn bá dúpẹ́ ọmọ lónìí, gbogbo yín lápapọ̀, Ọlọ́run ní fi kú tẹ́yẹwọ́ pa yín.
آمين.
Ẹ bá ń ṣe àmì àdúrà tí mo ṣe yí dáadáa.
آمين.
Gbogbo yín lápapọ̀, ẹ ní fojú sunkún àwọn ọmọ yín.
آمين.
Mo kí ìyá wa kábíyèsí.
جمكم الله.
Ọlọ́run járí ìyá pẹ́.
آمين.
Ìyá wa olórí àbí bẹ́ẹ̀ kọ́ ni?
جمكم الله.
Bàbá, mo gbádùn yín púpọ̀ sà. Ẹ ṣe kábíyèsí fún bàbá lẹ́ẹ̀kan sí.
Kábíyèsí.
Kábíyèsí tiẹ̀ wọ́n wí dáadáa.
Kábíyèsí o.
Kábíyèsí ló wí, kábíyèsí kọ́.
Tọ́.
Kábíyèsí.
Tọ́.
Ẹ tó wílẹ̀ kan sí.
Kábíyèsí.
Ẹ yẹ mọ́ bàbá kí ni fi ọdún jàmá.
ولو كانت النساء كمثل أبي.
Ẹ ṣe oje. Bàbá mi á kì í jùmọ̀. Ẹ bàbá, ẹ máa dúpẹ́. Ẹ jàmá, ẹ dúpẹ́ yìí jàmá.
الحمد لله.
Ẹ bá mi dúpẹ́ lẹ́ẹ̀kan sí, kí ni mi ó dùn.
الحمد لله.
Bàbá yín rèé, ẹ bá Amẹ́ríkà mu, ẹ tún bá Nàìjíríà mu.
حمدا لمن قد زين الإنسان
Ẹ gbọ́ kí ó dábàá mi nìkí bàbá.
بالعلم والآداب حيث كان.
Ọlọ́ àlùbáríkà sí.
ثم صلاة الله والتسليم لمن هو المهذب الكريم.
Ọlọ́run o. Àwọn àfa.
وبعد فالتأديب للأولاد سعادة للشعب والبلاد.
Ọ̀rọ̀ ti rẹ̀. Àbá, ó ti lé lóṣù 10 tí mo ti fọlọ́rin kékeré. Ó ti lé lóṣù 10 tí mo ti fọlọ́rin.
حمدا لمن قد زين الإنسان.
Bàbá wa Alhaji Juma Elawal.
حمدا.
Bàbá, mo bá yín dúpẹ́. Ẹ bá àjò mu, ẹ bá lé mu. Alhaji Juma, inú mi dùn sí yín gan bàbá.
حمدا لمن قد زين الإنسان.
Tí gbogbo olówó, Alhaji Juma, tí gbogbo olówó bá rí bẹ́ẹ̀ ṣe rí yìí ni ìyọ̀bá ti jẹ Nàìjíríà. Ẹ jọ̀ọ́ jàmá.
جزاكم الله.
Ẹ dákun, tí gbogbo olówó bá rí bẹ́ẹ̀ ti rí yìí ni ìyà ìbá ti jẹ Nàìjíríà. Ẹ wo iye àwọn tí ń ṣàǹfààní nítorí pé ẹ jòkó sílẹ̀ yìí, ẹ dúró. Ẹ wo iye àwọn tí ń ṣàǹfààní, ẹ wo iye àwọn ọ̀dọ́ tí wọ́n doníṣẹ́ látara yín. Ẹ wo iye ẹni pé nǹkan báyìí tó jìnnà kí ni yìí jìnnà sí wa, ẹ sì gbé súnmọ́ kálukú gbẹdọ̀ èmi jòkó sí àyè. Tí n bá bí yín béèrè pé tí èrè lẹ́wọ̀n ń jẹ báwọn ni àbí ẹ fẹ́ dun ayé nú inú kálukú ìwé tó bá dówó náà mà kọ́ gbogbo tẹ̀ ń ṣe yìí kó wá rò pé mo wá sọ fún Ádámù, mo ní bàbá yìí kése pé bóyá pé mo fẹ́ jèrè ni pé Ọlọ́run jẹ jèrè o, àmọ́ kése pé yìí ni, àmọ́ kí ni mo fẹ́ ṣe táyọ̀ sàǹfààní lára mi tó ti dá fún ọ náà ná máa gbélé iṣẹ́ wá lù rẹ̀.
حمدا
Ìgbà tẹ́ ẹ dún bíbá yìí nísìnyí, ìlú ń bọ ọ̀rẹ́ wá sí ni àbótú àbóbulẹ́wà.
لمن قد زين الإنسان.
Nǹkan méjì mélòó mo pè é jẹ̀mọ́?
Méjì.
Idha kana al-abdu, al-imam Ibn Taymiyyah ni wọ́n ibẹ̀ alayhi rahmatullah. Nǹkan méjì yìí o, tó o bá tẹra mọ́, lẹ̀kùn àánú Ọlọ́run ó sì fún ọ. Nǹkan méjì yìí tó o bá dún ní mọ́, o ní ti béèrè tọ́lọ́run ti máa fún ọ. Nǹkan méjì yìí tó o bá tẹra mọ́, ọ̀tá ò ní jẹjà rẹ. Nǹkan méjì yìí tó o bá tẹra mọ́, o ní nàkàtà tó fi máa rí mi. Ọ̀rọ̀ rẹ afa ayé òfin tiẹ̀ tọrọ mélòó mo pè é jẹ̀mọ́?
Méjì.
Al-imam Ibn Taymiyyah alayhi rahmatullah wọ́n ní idha kana al-abdu, tẹ́ ẹ bá ti rí ẹrú ọlẹ́jọ́kùnrin àbúlóbìnrin, wọ́n ní dáìmán jojoojúmọ́ ayé rẹ̀ ṣáàkìrán wà mọ́sítẹ́gì fìrán méjèèjì nánu. Ẹ wá rẹ́rú tó wá fẹ́ràn kó máa wí ọpẹ́, kó máa dúpẹ́, ọ fẹ́ràn kó máa dúpẹ́ gbogbo alámàlẹ́ ayé rẹ̀, alhamdulillahi rabbil alamin arrahman rahim maliki yawmi ẹni maliki yawmi din. Ẹni tí ó bá dúpẹ́ tó fẹ́ kó pé ibi tí ó bá dénú alájà gbọ́dọ̀ tó bẹ̀ fún wa, alhamdulillahi rabbil alamin arrahman rahim maliki yawmi din. Ó wá fẹ́ràn kó máa dúpẹ́, kó máa wí bí mo ti wí, wà mustaghfiran. Àwọn rí ẹrú ọ fẹ́ràn kó máa ṣe astaghfirullah al-azim alladhi la ilaha illa huwa al-hayyul qayyum wa atubu ilayhi. Ó wá fẹ́ràn kó máa wí. Wọ́n ní irú ẹni náà so méjì lọ fẹ́ràn wọn, àwọn oore méjì gbẹ́ńkọ́ bí ó sì máa sọ̀kalẹ̀ sọ́dọ̀ rẹ̀.
حمدا لمن قد زين الإنسان.
Bọ́wọ́ ti fẹ́ràn ọpẹ́ tó ti ń tọrọ àforíjì tó bá ń wí, wọ́n ní méjì ní ọ̀sẹ̀lẹ̀ sí ọ. Kí lọ́la kọ́kọ́? La yazalu al-khayru yatada'afu lahu.
Allah.
La yazalu al-khayru yatada'afu lahu. Gbogbo tí ń jẹ́ ìrànú Ọlọ́run, àwọn oore, àlùbáríkà, ìkẹ́, ìgẹ̀ tí ń jẹ́ àánú tá a máa béèrè fún lọ́dọ̀ Ọlọ́run, mo fẹ́ yìí, mo fẹ́ yìí, la yazalu yatada'afu lahu. O ní ti lò kátà tí mi ò ti dé.
Allah. La yazalu al-khayru Yatada'afu lahu.
Yatada'afu lahu. Wọ́n la pé èdúpẹ́ ni lọ́nà fi dímọ̀ èyí tọrọ àforíjì ni bọ́nà bá di ragidi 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 yẹnyẹn kàtìrà rẹ mọ́nu yàrá kan máa ṣe astaghfirullah al-azim alladhi la ilaha illa huwal hayyul qayyum wa atubu ilayhi. Lọ́ọ̀lẹ́ dán o, alhamdulillahi rabbil alamin arrahman rahim maliki yawmiddin. Lọ́ọ̀lẹ́ dán o, sẹ́yẹ tọ́lọ̀ máa lọ́rùn Ọlọ́run buwọ́ fúnra rẹ yóò tọ́ bá lágbára wa dúpẹ́ tán, alhamdulillahi rabbil alamin arrahman rahim maliki yawmiddin, o ti dúpẹ́ wọn tán. Wa tún astaghfirullah al-azim alladhi la ilaha illa huwal hayyul qayyum. Mo fi ọba tó dá mi tó dá mo fi búra fún ọ. Lọ́ọ̀lẹ́ dán o, bọ́nà bá di tọ́ bá di tán tọ́wọ́n kọ́ bẹ́ yíwọ́ gbogbo ayé wa kọ́ tiẹ̀ gbogbo ewu ọ̀ má gbé lọ́dọ̀ ọkọ lọ́dọ̀ ọ̀gá méjèèjì wọn lọ lè ṣe. La yazalu al-khayru yatada'afu lahu. Àánú Ọlọ́wọ̀n ní wọn ayé rẹ̀ àtàwọn ọmọ rẹ̀. Àfẹ́ àmọ́ mi Wa sharru yandafi'u anhu.
Na'am.
Al-Imam Ibn Taymiyyah náà ibẹ̀ ẹnìkan ò ní fẹ́ràn kó máa dúpẹ́, ẹnìkan ò ní fẹ́ràn kó máa tọrọ àforíjì pé foríjì mi o, foríjì mi Ọlọ́run, mo sì dúpẹ́ ètò òsì náà. Sharru yandafi'u anhu, ìbànújẹ́ ò ní sọ̀kalẹ̀ sílẹ̀ rẹ̀.
Allah.
Aburú aburú àmà sá fún ọ ni, aburú ọ̀sá fún àmà rẹ̀, aburú kankan ò ní sí ọ. Ọ̀tá lè ta fàáńtò tó àmọ́ kò ní bá wọ̀. Nítorí kíni wọ́n ní yín máa dúpẹ́ ni, torí kíni yín máa tọrọ àforíjì ni.
Hamdan Liman qad zayyana al-insana
Tóbi tèmi fi máa ń dúpẹ́ bàbá nù. Sẹ́yìn láwọn àti wàá ọmọ fún bàbá.
Bil-ilmi wal-adabi haythu kana.
Adúpẹ́ fún wa lọ́mọ.
Liman qad zayyana al-insana.
Ọlọ́run ló sì wá lọ́sọ̀ọ́, ó ní tèmi ò ní ẹ máa ní àbá mọ́ mi ni.
Liman qad zayyana al-insana.
Ọ̀kan ní àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá.
Bil-ilmi wal-adabi haythu kana.
Àbá mọ́ mi ni. Ọba náà máa pààyàn lẹ́nu púpọ̀, Ọlọ́run dákun má bọ́ lájẹ́ máa wa lọ́wọ́.
Bil-ilmi wal-adabi haythu kana.
Ẹ jẹ́ mi dáadáa. Ó ní a sọ̀rọ̀ ẹ̀yin wá tún wí nǹkan kan, ẹ wá lé mi kí wọ́n dá wa padà sí bá a ti pè bá a ti pilẹ̀ ńjọ́ kínní àná. Ọba wọn ni ẹ̀yin lẹ́ dáná. Ẹ̀yin ní ẹ jẹ́ wọ́n dá wa padà kí ìjọba ó tú wa lẹ̀ sí yín dá. Ìjọba ló dé wa, ló dé àwọn ọba. Wọ́n ní ìjọba ó tú wa lẹ̀ kí wọ́n dá wa padà sí bí a ti pilẹ̀. Ẹnìkan bú mi nínú yín pẹ́rẹ́, ó ní ní wọ́n bẹ̀rẹ̀ rẹ̀ ni.
Hamdan.
Ó ní sọ ìyàwó rẹ̀ tó fáyín jù, ó ní ìkànnì ọ̀yà kò jẹ́ tiẹ̀ máa torí torí àtọmọnú rẹ̀ ó jẹ́ tèmi.
Liman qad zayyana al-insana.
Bàbá wa Alhaji Juma.
Hamdan.
Bàbá máa gbé ọkọ̀ yìí wọ́n pé ni.
Hamdan.
Bàbá mi Alhaji Juma ẹ̀ làwẹ̀l mo bá yín dúpẹ́.
Liman qad zayyana al-insana.
Mo bá yín dúpẹ́ fọba tó fún yín ní tí ò fún rẹ̀ ẹ jọ, ó ní àmọ́ kò fúnra rẹ̀ ẹ jọ.
Liman qad zayyana al-insana.
Kí ló wọn bá ní tí ò fún rẹ̀ ẹ jọ. Ọ̀kan náà àwọn ẹni rí ọ̀dà ọ̀sọ̀ sọ̀rọ̀ ọ̀sọ̀ ọ̀sọ̀ ó ní júwe sọ̀láàt tá a máa ń ṣe tá a ní sálù àlá.
Allah.
Wọ́n ní sọ̀láàtù kan bẹ a lè ṣe ẹ máa ń tẹ́ sọ̀láàtù nùsọ́lí bìlá wùdú in a lè ṣe sọ̀láàtù a sì ní sálù àlá. Wọ́n ní júwe wọ́n ní júwe nǹkan yọ̀ kan ọ̀gbọ́ tọ́mọ ènìyàn ní tọ́lọ́hùn sì ní.
Allah.
Gbogbo nta bá níta ló fún wa jàmọ́.
Allah.
Ọ ni àmọ́ bó ti wá jọba wa tóun kò ní, kò sì ní ní júwe nǹkan náà fún mi. Ó ní sọ̀látù tá a lè ṣe láì ní sàlùwàlá, òun ni àṣà sọ̀látù fún Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó ní nǹkan tí ọmọ èèyàn ní tọ́lọ́wọ́n ọba ò ní, ó ní èmi bímọ, ọlọ́wọ́n ọba ò bímọ, kò sì ní bí.
Hamdan.
Ọpẹ́ bọ́lọ́run tó fún yín lọ́mọ.
Liman qad zayyana al-insana.
Ó sànù yín, àmọ́ orí àfa wà lóúnjẹ òní ìmọ̀ ní alájẹjúmọ̀ gàgàrí so àfa gbogbo nǹkan kódà tí kẹ́nẹ̀sẹ̀ tí kẹ́nẹ̀sẹ̀.
Zayyana al-insana.
Bá rẹ́rìn báyìí tá bá rẹ́rìn ẹ gbà jùjùmọ̀ náà rẹ́rìn lọ́wọ́ ni.
Zayyana al-insana bil-ilmi.
Ọlọ́run ti fún yín lórí bàbá kàmá dúpẹ́.
Wala dabi ayélujára.
Ẹ̀yin ọlọ́mọ méjèèjì, mo bá yín dúpẹ́. Orí àwọn ọmọ yìí ń bẹ lọ́wọ́ yín o. Ẹ jọ̀ọ́ jàmá.
Akramakumullah.
Gbogbo ọmọ tẹ bá rí tó bá lálùbáríkà láyé yóò kí ara rẹ̀ kó ṣeun. Ee, ìyá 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 bọ́mọ kọ̀ọ̀kan bá ti rí ìyá rẹ̀ lákì, ìyá rẹ̀ lákì. Ẹ jọ̀ọ́ jàmá.
Akramakumullah.
Wọlé máa rí kọ́mọ rẹ máa ṣe bákan bákan bákan, mi ò ṣàkíyèsí ara rẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ dákun. Ìhà tóbìnrin bá kọ́sọ́kọ rẹ̀ láàfin jẹ láàfin yanjú ayé ọmọ.
Thumma salatullahi wa taslimu.
Ẹ lọ lẹ kàtàn, ẹ kàtàn, ẹ kàtàn. Ẹ nírúbìnrin kan kọ́ gbà fọ́kọ rẹ̀ nínú ilé koko àti nínú dídẹ̀, ó sì tán sára ọkọ rẹ̀. Ẹ lọ lẹ kàtàn, ojú kìí ti àwọn ọmọ wọn.
Liman huwa al-muhadhabu al-karimu.
Kìí ti wọn. Ẹ lọ lẹ kàtàn, wọn ní obìnrin kan ọwọ́ dúró lórí ọwọ́ pé dẹ́dẹ́ dẹ́dẹ́ àṣírí ọkọ wọn gbúdọ̀ tú, bó tilẹ̀ wù kí ọkọ wọn jẹ́ ní Ọlọ́run bá tó Ọlọ́run ní fi yá àwọn oníyàn rè.
La ilaha illallah.
Ẹ jọ, ẹ lè kàtàn. Bàbá ní wọn ní wàbílì mẹ́fàálì yàtà dé hulè mọ́kọ́ rẹ̀. Àwọn afáàná mọ̀ ibẹ̀ tá bàbá wa ní skul, tá máa ń kọ́ wa níwèé, tá ń kọ́ wa níwèé tí ọba yìí wọ́n ní ẹ fún example o. Látara example tá a bá ṣe fún yàn, yàtà dé hulè mọ́kọ́ rẹ̀, ó sì ṣe kọ́ gbọ́ yé lọ́lẹ̀ bí àwọn tó rí tẹ́ dé yàn, àwọn bàbá tó jòkó yìí, àwọn kábíyèsí tán fi lè débi tán dé yìí, ìlú òtúmọ̀ yín lọ́wọ́, ìgbà ọ̀dàrú mọ́ yín lọ́wọ́, àwọn ìyá yín lákì.
Wa ba'du fattahdibu lil awladi sa'adatu lishabi wal biladi.
Ọlọ́run ẹlẹ́dàá mi. Ìyá yọba dùn, ìyá rẹ ní ọbọ̀ ọ̀rọ̀ lára bàbá rẹ, bọ́ba lu ayé dẹkùn, ṣé ìyá rẹ ti fara dẹ bàbá rẹ ná? Gbogbo tó fi lu ayé rẹ, ìdí alọ́mọ fi lò. Tọ́ba ti mọ̀ pé màmá rẹ kúkú díẹ̀ káà tó kan tí ń fara kí bàbá rẹ tí ń fara ní lọ́lẹ́kúnlẹ̀ òpin ẹ̀sánú mi o, ẹ má bọ̀ láàmì jẹ́ o. Bó ti rí ní sọ fún yèmí kọ́ mo wí bẹ́ẹ̀.
Wa ba'du fattahdibu lil awladi.
Kálukú náà wá ń bímọ bàbá kankan rí àwọn tó bímọ ní ọ̀padà jẹ́ ká àbámọ̀ jáde kí á mọ̀ kí báwọn bá sì mọ̀ náà àbámọ̀ bímọ.
Sa'adatu lishabi wal biladi.
Ẹ ti bọ́m̀bẹ̀ o. Ìmọ̀ wí torí àwọn tí ó sàǹfààní ẹnu ayé, ìmọ̀ wí ọ̀sọ́mọ̀ kan tí ó sóríire táyọ̀ mọ̀ jàǹfààní lára rẹ̀ níjọ́ lè kìyàmà ìlọ́po ládàtọ́mọ náà gbà lóbi rẹ̀ ọgbà lọ́dọ̀ Ọlọ́run.
Akramakumullah. Wa ba'du.
Àfáà mọ́mí ni.
Na'am.
Ọwọ́ ni ọmọ yìí ò ní wúlò fádùgbò, wúlò fẹ́ bí wúlò fá ń wúlò fẹ́ sìn. Ẹjọ́ jàmá bí ọba wà lè jẹ́nà tí ó rí kẹ́ tí ó rí gẹ́. Ẹjọ́ àwọn tó bí ẹ fún wọn ládàá lọ́pọ̀ kọ̀ wá sọmọ kan tí ọmọ dàlúlà mú tí ọmọ tó máa kó dààmú bá àwọn ẹ̀dá Ọlọ́run. Wọn wá rí bàmíjẹ́ látara ọmọ kan náà. Ọlọ́run ni àwọn tó bí dà bí ọmọ yọba jìyà ìlọ́po ìyá táwọn òbí rẹ̀ ọ̀jẹ̀ ọmọ yọ kọ́kọ́ jẹ náà.
Wa ba'du fattahdibu lil awladi.
Àwọn afa alimam Ibn al-Qayyim, afa mumini.
Na'am.
Aleyhi rahmatullah, wọ́n ní mani ahamala ta'alima waladihi ma yanfa'uhu. Gbogbo ẹni a bá fún lọ́mọ kò wá fún ọmọ rẹ̀ ní mímọ̀, ẹjọ́ kò jó nímọ̀ tẹ̀sìn, kò jó nímọ̀ táyé, ọwọ́ afọmọ aráàlú gbogbo ọ̀tá fún lọ́mọ, ọjọ́ kíwù, ọjọ́ kàwé, ọjọ́ kọ́sẹ́ wàtàrà kàwé sùdá, ọwọ́ pàtì fún rẹ̀ pé wọ́n lọ́mọ bá ti rí ọ̀sán ayé rẹ̀ tí Ọlọ́run sì ti fún ọlọ́mọ. Wọ́n ní irú bàbá àwọn olú ìyá náà o fàkọ́dí àṣà ilé yìí gáyà tàlẹ́ ìsá àti pàápàá aburú àyè fún ọmọ nímọ̀ tó yè kóró, ọjọ́ kàwé, ọjọ́ kéwù, ọjọ́ kọ́sẹ́, àṣà ilé yìí gáyà tàlẹ́ ìsá àti pàápàá aburú ló ṣe fún un, o ti saburú fún ọbọ̀ lára rẹ̀ jẹ́.
La ilaha illallah.
Bàbá mi àjùmọ̀ káwọn tó bí yín mọ́ tọ́ yín, bó làwọn ti jèrè yín, bó lẹ́sìn wá wúlò fẹ́sìn yẹn wúlò fúlù.
Wa ba'du fattahdibu lil awladi.
Alimam Ibn al-Qayyim ó ní gbogbo òbí tó bá fi àtọ́mọ àràmọ́ nílé ẹ̀kọ́, tó bá fi ráre ọ̀tọ́mọ rẹ, wọ́n kí ti bọ́jọ́ lára rẹ jẹ́. Kẹ́lẹ́kọ́ bá ń fi tiẹ̀ yan gan tá máa fi yọ ìpè ọmọ mi níbọ̀ ibo ló fojú sí njọ́ náà. Wọ́n ní wọ́n saburú fọmọ irú òbí kẹ òbí náà àṣà ìdí yìí gáàtàlì sáàtì òun lọ́la burú jù fọmọ yẹn. Tó bá ní ọwọ́ tààrẹ wá ọ̀tá rẹ àkọ́kọ́ nù. Ẹjọ́ jẹ̀ mọ́ wọ́n ní wọ́n àkìtàrù àwùlẹ̀ tẹ́lá àwọn ọmọ ọ̀rá ìsàtọ́ pọ̀ jù láyé nísìnyí tí wọ́n ní ó rí pé eléyìí sọmọdé lè tọrọ mọ́.
Allah.
Kálukú náà abẹ́ ti dáwọn mọ́ ni.
Masha Allah.
Eléyìí òun kí òfin rẹ̀ tọrọ mọ́. Ẹjọ́ ìyàn ní eléyìí ò ní dàrú bá títí kóun náà wá tó fi rẹ̀ tọrọ mọ́ láwọn tí wọn náà òun náà mọ́ bóun ti rí. Òun náà fẹ́ sọ̀rọ̀ ọmọ kò ní sọ pé Ọlọ́run dákun irú mi náà ní òbùnmi lọ́mọ.
La ilaha illallah.
Sọ ma pé eléwì bẹ́ẹ̀ pé bàbá ẹni pé irú ayé tí mo lò yìí kó àpíta àwọn àgbà tó wá da jèmi lọ, àmọ́ bó ti ṣe mí ló ṣe mí ní sàmà mi. Ṣé gbogbo èèyàn ló lè yí bẹ́ẹ̀ pé Ọlọ́run bó ti ṣe mí ní sàmà mi?
La ilaha illallah.
Ọ̀tá rẹ mọ́ wọ́n gẹ́ ọmọ rẹ ọmọ rẹ.
Wa ba'du fattahdibu lil awladi.
Ẹjọ́ bàbá o. Bàbá mi kábíyèsí àkìtàrù ìyàwó náà alimami nínú kọ́ ìmọ̀ náà wà lábàárí àwọn ọmọ tó pọ̀ láyé nísìnyí ọ̀gbọ́n bàbá mi ni.
Na'am.
Àwọn ọmọ aláìsàn àtẹ̀lé fi tọrọ ọmọ wọn ìnà máa já àfàsádùn wọn, wọn ní tọ́ba ayé wọn jẹ́ ọ̀gbọ́ ní kìbálẹ̀ àbáyé bàbá wọn lọ́ba ayé wọn jẹ́ àtìyá.
Sa'adatu.
Ẹ àbá ẹ nílẹ̀ ẹ̀rọ màkàtà yìí rẹ̀ bàjẹ́ tó kúkúrú musu. Ẹ jọ̀ọ́ jàmá, ẹ padà mọ̀ pé ntọ́ kíló kíló bí kíló bí láyọ̀ ọmọ yìí wá dàrú báyìí.
Já àfàsádùn mi kì í bá lè àbáyé àwọn bàbá àtìyá lọ bí ẹ jọ.
Naam.
Ọ̀rí gbọ́ bẹ́ẹ̀.
Jazakallah.
Wọn rán wọn lẹ́kọ̀ọ́ ni ìhìnmáàlì ìhìnmáàlì wàtẹ́lẹ̀ kìtà àlìmì wọ́n fi wọn láre ni, wọn ò fún wọn ní mímọ̀ ẹ̀sìn, wọn ò fún mímọ̀ táyé kí yẹn wá wà láyé kọ́ má kàwé bí abáyé dé yìí bàbá, ibi abáyé dé yìí kọ́ má kàwé, ogun ilé yín ọ̀tá nù. Àbí bàbá kàwé ibi abáyé dé yìí ọ̀tọ̀ ogun ilé wọn yóò wá di gbẹlẹ ẹgbẹ́ sàfikẹ́tì jáde. Ìyá abáyé dé kí ẹ má níṣẹ́ lọ́wọ́, o sì lọ fẹ́ bímọ. Àwọn ọmọ rẹ̀ ọba yé jẹ́.
Allah.
Wàtà àlìmì fàárọ̀ ìdàdí ọ̀kan lẹ́sìn ní báyà àwọn ẹ̀jẹ̀ nù wọ́n sùn nínú Ọlọ́run ẹ pariwo Ọlọ́run kí ni mẹ́nu jàmá.
Sàádàtú lishabi wal biladi.
Ọmọ kan ọjà ọmọ kọ́ mọ́ ọlọ́mọ bùn wá nílùú ọmọ náà.
Àmín.
Ẹ ṣe àmìnà dáadáa ni.
Àmín.
Ọlọ́ba wa fẹ́ ká du àwọn wa gbà ọwọ́ ní sàrà tó ṣe sí.
Akramakumullah.
Ọlọ́mọ bùn wá lọ́mọ kọ́ ọmọ ó ní sàrà o. Má bùn wá lọ́mọ àbànújẹ́ ó ní sàrà o. Má bùn wá lọ́mọ ráìsà ó ní sàrà o. Ẹ ní gbé kí ni sàrà rẹ̀.
Naam.
Wọ́n náà tọ́ ma rẹ̀.
Wàbáàdù.
Sàrà tó àtàwọn mi ni.
Fatahadhibu lil awladi.
Ọjọ́ tó yọ owó jáde lápò pé lọ léèwé máa lọ lé kéwú, ọfẹ́ ra gbá ọ̀rá fún, ọfẹ́ ra wo ọ̀rá fún, ó tún fẹ́ ṣe fídọ́ọ̀mù fẹ́ ṣe àfà graduation léèwé sàádà lé kéwú, ọwá ọ̀nàwó lé wọn lérí wọn bó o ti ń nà wọn òun ṣe sàárà. Ọlọ́mọdé ọmọ mi ọ yàyàkuyà, májọ ọmọ mi ó rìnrìn kùnrin tí gbogbo ẹ̀ ló ń ṣe. Ọmọ kan wá yàyàkuyà ó dìdàkudà ọ̀dà ráìsà ọ̀dọ̀ ọmọ ìbànújẹ́.
Sàádàtú lishabi wal biladi.
Gbogbo gbẹ gbogbo gbẹ ní bàbá rẹ kò yẹ wọn bàbá darí kàdí àtúnlọ mi.
Wal waladu muhadhabu al mu'addabu huwa alladhi lil khayri dawman yakisibu.
Ọmọ tí ó yẹ fún ìyá rẹ tètè kú, ọwọ́ kun àti bàbá bàbá wa tọ kọjọ kí ó kọjọ kàwé, ọmọ yẹn padà wá dìdàkudà. Bàbá ti wá sí bàbá ti jí nǹkan aládùúgbò wọn ni ẹ lè bí bàbá rẹ tó bá ti gún yàn lọ́bẹ̀ lè bí bàbá ẹ̀ bó ti rí inú tíra ní òkè àfàmì mi ni.
Naam.
Ọwọ́ àdìjọ́ kan àfa àwọn wá gbé ẹjọ́ wọn wá gbé wọn ní àwọn nìkan kọ́ bàbá rẹ náà nígbà tá a tètè rí ọ àfi mú bàbá rẹ jáde láti sẹ́yìn wọn lè mú bàbá rẹ àti wọn ti kọ́kọ́ gbé bàbá nígbà wọn ọ̀rọ̀ ma wọn ti wá rọ́ ma wọ́n ti ti ọmọ wọn tó nígbà tá a ti rí bàbá rẹ o tá a ti rí wọ́n ma o a wà á rí bàbá rẹ wọn á fẹ́ ju bàbá rẹ. Bàbá wa pàdé ọmọ, ó ní ọmọ mi dà, mo fẹ́ rí, mo fẹ́ bá sọ̀rọ̀.
Wal waladu al muhadhabu al mu'addabu.
Ó ní ọmọ mi, ọmọ mi, ẹsẹ̀ wọn ni mo sì ọ́ ọ̀ ń bà wọn nú jẹ́. Kálukú wọn tiẹ̀ mọ́kà, kálukú wọn tiẹ̀ ńlẹ̀ wọn ròbí rẹ̀ mọ́kà, wọn rẹ̀ lùgbòbí wọn lu èbó wọn ara mọ́tò fún wọn akọ̀bù ló ń kó sóun lọ́n gbogbo gbà.
Walladhi.
Kálukú kọ́lé fòbí rẹ̀ ẹ̀wọ̀n ló jù ú sí ọmọ yìí, ọmọ yìí, ẹsẹ̀ wọn ni mo sì ọmọ yìí.
Lil khayri dawman yakisibu yastawjibu al a'zaz wa taqrima.
Ó ní bàbá ẹ dákẹ́.
Wa yastahiqu fil wara tahdhima.
Kálukú sì dákẹ́ jẹ́jẹ́. Àsọmọ yìí àti ọjà wòlé tòótọ́. Ó ní bàbá ẹ ní mí ẹ̀yin dọ̀rọ̀ ẹ dákẹ́. Bàbá náà bá pàkẹ́, bàbá bá dákẹ́. Àbá mi ni.
Na'am.
Ọlọmọ bọ̀ ọlọmọ gbàjẹ́ sinmi.
Àmín.
Ó ní gbogbo ayé ẹ bá ń pe ayé sí mo fẹ́ sọ̀rọ̀. Ah, ó ní ìnísọ̀rọ̀ yìí kò kéré, ẹ bá ń pe ayé. Kálukú wa gbogbo. Ó ní bàbá mi ọ̀rọ̀ wà ní gbogbo tẹ́lẹ̀ tí ń ṣe ohun ètí ṣe kankan òjò ohun ètí rọ èrì ní sẹ́ ẹ̀ tí ì ìbànújẹ́ ah léyìí tẹ́ kò sí. Àbá mi ni.
Wal waladu al khali min al mu'addabi yu'addu fi jama'ati dawabi.
Kò sí ìbànújẹ́ tó tó kọ́mọ yẹn, ìbànújẹ́ mọ́ yẹn.
Yu'addu fi jama'ati dawabi wala yazalu sayyi al ma'ashi.
Ẹ dákun. Ọmọ tí yóò bá tọ́nu, ọmọ tẹ́ ẹ̀ bá tọ́, tí yóò bá kán.
Yudhkaru fi nnasi ma'al awyashi.
Ọmọ burúkú.
Wal waladu al khali min al mu'addabi.
Àlìwàládùn lè káálí nínú ìlú àdẹ́bì ọmọ tẹ́ ẹ̀ bá kọ́ lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ níwà, ẹ̀kọ́ ní mímọ́.
Yu'addu fi jama'ati dawabi.
Tábà fẹ́ sírù ọmọ náà, ẹranko wọn máa kúrò ọmọ wọn lè ẹranko.
Wala yazalu sayyi al ma'ashi.
Ọmọ náà, ọmọ tẹ́ ẹ̀ tọ́ ẹ̀ fún ní mímọ̀ kankan, sẹ̀kí ẹ̀lì màá ṣì ayé ìlú koko ni ó máa gbé, ayé ìbànújẹ́ ni ó gbé. Wọ́n náà sọ pé Ọlọ́run jájẹ wọn ọmọ kí ló ṣe pamọ́ lára ọmọ òun. Ẹ jọ̀ọ́, Ọlọ́run jájẹ wọn ọmọ jájẹ èrè ọmọ sóò ṣiṣẹ́ ni ṣe bọ́ lóun lè fi panu nítorí aṣọ tọ́ra. Ó ní mo fẹ́ ra góòdì ni, ọmọ fẹ́ kò záàmù, Ọlọ́run lè ta góòlù lè rẹ.
Allah.
Ẹ ó sì ráyè lọ́jọ́ alẹ́. Ẹ jọ̀ọ́, àwọn tó bí bàbá nígbà tẹ́ fẹ́ pé fún àwọn tí wọ́n tó fún wọn gbàyàwó tẹ́ bá ń bẹ̀ ni àwọn àwo àwọn nǹkan mèremère tẹ́lá wọ́n ti tà á torí kíni ọmọ mi ọkọ̀ wáyékì, torí kíni ọmọ mi ọkọ̀ jáàmù orí yàn tọ́ra mọ́tò fọmọ rẹ̀, tọmọ ọmọ tọ́ra mọ́tò fún ìyá àti bàbá rẹ̀, inú rẹ̀ ń dùn. Àṣepamọ́ ni wọ́n ń jẹun, kí làṣepamọ́ ti lára àwọn ọmọ tiẹ̀ náà.
Yudhkaru fi nnasi ma'al awbashi.
Ọmọ burúkú, ọmọ tẹ́ ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́ lẹ́yẹ sẹ́ẹ̀lù kò ní yẹ kò ní gbò.
Sayyi al ma'ashi.
Ọmọ rẹ tó ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́ ayé ìnira ni ó gbé o.
Yudhkaru fi nnasi ma'al awyashi.
Tọ́mọ wa ń dárúkọ àwọn ẹni lálá nílùú àwọn èèyàn yéèyàn kò ní sókọ ọmọ rẹ̀ ń bẹ̀ ńgbà tó ti tọ̀.
Ya'ishu tula umrihi fi nakad.
Ọmọ mi ni ó kéwì
Bayna khisami zawjati wa waladi.
Ọlọ́wọ́ jọ lálùbáríkà ni.
Bayna khisami zawjati wa waladi.
Kóyin lápapọ̀, mo fẹ́ kóyin lọ sí arámọ̀ ní Maka.
Àmín.
Ẹ̀ àmì fún ẹ̀ ní bá ń sẹ́mi.
Àmín.
Ó wù mí bí Ọlọ́run sọ fún ọ, ó wù mí ni.
Ya'ishu
Mo fẹ́ máa kó àjẹmọ́ mi yìí kí n máa kó ọ lọ sí arámọ̀ nílùú Maka.
tula umrihi fi nakad.
Wà lọ wọ́n dà kọ̀ǹdíṣẹ̀ tí mo wà lọ́wọ́ báyìí.
Bayna khisami zawjati wa waladi.
Má jọ dàrú mọ́ lọ́wọ́ kọ̀ǹdíṣẹ̀ tí mo wà o. Àbí kọ̀jọ́ lójú.
Tí náà kọjọ́ kọ́ lọ́rọ́.
بين خصام زوجة وولد.
Èmi ni wọ́n wí tí ń wí ni. Èmi kọ́ òjòjú orí mi lọ.
والولد الخالي من المؤدب.
Ẹ̀kọ́ ọmọ yín lẹ́kọ̀ọ́ ní sọ fún yín látàárọ̀ o.
يعد في جماعة الدواب ولا يزال سيء المعاش يذكر في الناس مع الأواش.
Àti jùmọ̀ ẹ̀ ní mànira.
يعيش طول عمره في النكد.
Ọmọ yẹn ó ní bàbá àwọn adé ti gbàgbé bí ta dé ni.
بين خصام
Ẹ dákẹ́.
زوجة وولد.
Bàbá ní òun ti dákẹ́. Ó ní òun jẹ́mọ́ ẹ̀, ó ní wọ́n fẹ́ sọ̀rọ̀ ni. Ó ní bàbá ló dúró yìí. Bàbá òun rè àwọn bí òun tòótọ́. Ó ní yá àbátì. Ó ní bàbá òun àpèmọ́ra lápètè mi dire. Bàbá òun ní bàbá òun. Ó ní ìnáka àkọ́kìtà ní sọ̀gíra.
الله.
Ẹ̀yin ti sẹ̀mí nígbà tó ń gbà tí mo wà ní kékeré. Ẹsẹ̀ mi ni àkọ́kìtà ní sọ̀gíra nígbà tó ń kéré ẹsẹ̀ òun ni. Òun wá dì í mọ́nú ọmọ èké òṣèṣẹ́ o. Wọ́n ní wọ́n kó kéré o. Ìnáka àkọ́kìtà ní sọ̀gíra. Bàbá ẹsẹ̀ mi nígbà kékeré mi ni. Mo wá wò pé èmi ò mọ̀gbà kékeré yín. Ìgbà kékeré mi tẹ̀tún á rí òun náà yìí lè dá padà fún yín fáwọn àkọ́kìtù kàkẹ́bíra.
الله.
Mo wá fẹ́ dẹ̀sán padà fún yín pé èmi náà gbọ́dọ̀ sẹ̀yìn padà. Mo wá gbàdé mi wá sẹ̀yìn kẹ̀bíra gbàtẹ́ lágbà àti lè lù mí mo wá fẹ́ sẹ̀yìn.
لا إله إلا الله.
Ẹsẹ̀ mi gbà mo wà kékeré fáwọn àkọ́kìtù kàkẹ́bíra èmi náà wá sẹ̀yìn gbà tó dàgbà. Ó ní bàbá mi wá àdọ́ àtà ní bàbá yẹn rá mi láre ni mo máa ń tẹ́jọ́ ẹ tẹ́jọ́ bí àwọn síra wọn. Ẹ lágbájá ó ti di doctor, professor, commissioner, lawyer, SAN kankan wọn ti da ẹbẹ́ jọ bí àwọn papọ̀ àwọn ẹgbẹ́ wọn ni. Àdọ́ àtà ní wàlídá ìgbà tó ń wà lọ́mọ ọwọ́ tó ń wà ní kékeré ẹ ráwọn láre ni èyí ilé kéwì ẹ̀rán èyí ilé ìwé ẹ̀rán èyí iṣẹ́ ẹ̀jọ̀ wọn kọ́ kò sí kò nílà fáwọn àdán tó kàṣe kán wọ́n kẹ̀bíra. Èmi náà wà rò pé kí mo lè fi sẹ̀sán sẹ̀bẹ́ ti rá òun láre ńgbà kékeré àdán tó kàṣe kán kẹ̀bíra gbàtẹ́ mi náà ipò dàgbà mo nígbà fi kí n fi ọ̀sẹ̀ sí gbogbo ayé.
الله.
Kálẹ̀ bá tọ̀hún sáfù gbólóhùn bá wa àjọ tẹ dápamọ́ lẹ̀ jẹun.
والولد الخالي من المؤدب.
Bàbá ẹ̀pọ́n ti ń bá yín dànù ẹ̀ dájọ́ burúkú sára àwọn ọmọ.
يعد في جماعة الدواب.
Wọ́n náà fẹ́ bí màdùnú wọn fẹ́ káwọn àmọ̀lẹ́ ọ̀yẹ̀ kan yanjú àjọ olóńdá sára wọn.
ولا يزال سيء المعاش.
Ẹ bá mi kéwù yìí má.
يذكر في الناس مع الأوباش.
Àwọn ìyá ọlọ́mọdé àjẹ́ rójú wọn.
يعيش طول عمره في النكد.
Ìyá kejì da yìí rí wọn. Ìyá kejì da ẹ bá ń pè wọn.
بين خصام زوجة وولد.
Ẹ ṣeun. Ẹ jọ ẹ bá ń jẹ́sẹ́ fáwọn ìyá wa ẹ dákun. Àwọn ọmọ yìí dọwọ́ yín o.
كرمكم الله.
Ẹ dákun níwọ̀n bá ní díẹ̀ díẹ̀ lọkùnrin máa wà pẹ̀lú ọmọ ma. Ẹ dákun níwọ̀n bá lọ́mọ máa wà pẹ̀lú obìnrin pẹ̀lú bàbá ma gbogbo ayé lè yàn. Bàbá wà jíjẹ mọ́mọ́ lọ ìtọ́ kan wánu ọwọ́ kù ìyá pẹ̀lú ọmọ. Ẹ dákun ẹ fẹ̀sìn kó àwọn ọmọ yín.
ما شاء الله.
Ẹ fi ìmọ̀ Ọlọ́run ní ẹyọ kan ṣoṣo kókò sẹ́lómi lẹ́yìn Ọlọ́run ẹ fi kó àwọn ọmọ yìí. Èrè tẹ́ni jẹ́nu gbogbo òbí tí ó bá ti kọ́ ọmọ rẹ̀ ní tawhid yóò ṣòfò láyé àti lọ́run.
كرمكم الله.
Bàbá wa jìjúmọ̀ wọn ni a lẹ́yìn Ọlọ́run àfọlọ́run.
كرمكم الله.
Ní dá kankan pọ̀ pẹ̀lú Ọlọ́run bó sì ṣe rí nánu dájọ́ àbí dájọ́ ìjọba ti ń di wákì iná ti ń kó wákì. Ẹ jọ jàmá ẹ bá yọlọ́mọ ẹ bá ń fi mọ́ Ọlọ́run lọ́kan ẹ bá ń fi kó àwọn ọmọ yìí.
ما شاء الله.
Ṣé mọ́mí ni.
كرمكم الله.
Ẹlẹ́ẹ̀kejì tàwídùhùn aláàdá ìbàdàt. Ìwọ tó fẹ́ kí ọmọ yìí ọmọ tó bá bí kọjá ìbálẹ́jọ́ aburú fún ọjọ́ ìkìyàmọ̀ tàwídùhùn aláàdá ìbàdàt àfi kẹ́ ẹ fi bá ti sin lọ́hùn. Ẹjọ́ mú láyà àwọn ọmọ yín bá ti kírun àáfin ìrún kọ́ ọmọ ni bó ti ó lè kéré lójú yín tòótọ́ gáàkì wa ó lè máa sàlọ́ alákọ́mọ́rì ṣe yóò padà máa ṣe ẹ máa mú lọ mọ́sálásí.
ما شاء الله.
Ẹjọ́ kírun àáfin ìrún kọ́ ọmọ ni ó lè máa ká ilé àràkà méjì kò sí kankan yóò padà mọ́. Ẹlòmíì tẹ́rí tí ọmọ nù kírun tí ọmọ bàbá lárun àwọn tó bí lọ́sàgbákò rẹ̀ wọn ò fẹ́ mọ àwọn ọ̀dọ́ máa tán pè nínú ni. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ni àfà kò sísẹ́ eré tí yàn lè ṣe láyé yìí gbogbo sẹ́ẹ̀rẹ́ tó wulẹ̀ kó ṣe tí ìrun ọ̀bá ti pé Ọlọ́run nígbà lọ́wọ́ rẹ̀.
الله.
Ẹlòmíì nǹkan jẹ́ Muslim by name ni ó ní ìrun Ọlọ́run lọ́mọ́ká ọ̀n tẹ́lẹ̀ ni ìrun lákọ̀ọ́kọ́ wo Ọlọ́run yọ zaka.
ما شاء الله.
Ẹ dákun ẹ bá ń fi irun kún àwọn ọmọ yìí. Mọ̀rúwà wùládà kún bí sọ̀lá àwọn àbùnà kò sábóyún bàbá ti dọmọdún 7 ẹjọ́ ọjà máa ìyá lọ́mọ ẹ bá ń fi irun kọ́ wọn. Àkọ́kọ́ ẹ bá mójútó àwọn ọmọ má jẹ́ wọn da nǹkan mi pọ̀ mọ́ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì ẹ fẹ̀sìn kọ́ ẹ fi bá dà kọ́ wọn. Àbá mi ni.
Naam.
Ẹlẹ́ẹ̀kẹta básìkò ilé ẹ̀kọ́ bá tó tó bá tó kí wọ́n kéwú ẹjọ́ tó bá jẹ́ wọn tó bá tó kí wọ́n kàwé ẹ má jẹ́ nǹkan kan dí ẹ̀kọ́ lọ́wọ́ fáwọn ọmọ yín torí ọ̀la kẹlẹ́ bá nísìnyí.
Masha Allah.
Ọlágbára lónìí, ọlágbára lónìí, o lè ṣiṣẹ́ lónìí, sá eré ẹ̀kọ́ kalẹ̀ fáwọn ọmọ rẹ di ọjọ́ tí ò ní ságbára àti lè ṣe nǹkan kan mọ́.
Kiyakumullah.
Ọmọ wa jèrè ntọ́ bá ṣe ẹ wá mímọ̀ fún wa ó di mélòó jàmá?
Mẹ́ta.
Ẹ dákun ya bí amadé jòkó. Ẹlẹ́kẹrin.
Naam.
Àtẹ́rìbìyàtù bèlèkúdíwàtì àbọ̀gbọ́.
Kiyakumullah.
Àlẹ́ àmàlíyà àlẹ́ hasana sẹ́rí ẹ̀yà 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 bàbá èyí tó aburú jáì nù nínú táàtò fi tọ́ ọmọ ẹlòmíì ọmọ pé ìwà tó ń wù lójú ọmọ rẹ̀ òun kọ́ lẹ́kọ̀ọ́ pé tí ọmọ sínú. Ẹjọ ọmọ mi ìdábàá ní ọ jẹun ẹran ní ọkọ̀ọ̀kọ́ mú ọmọ ní kọ́ ọmọ mi ẹja jẹun yọ kọ̀kọ́ mú nǹkan jẹun yọ kọ́ jù sẹ́nu ẹ wádìí dáadáa bí wọ́n ti máa ń ṣe lé wọn. Ọmọ mi ọ̀ máa kúnlẹ̀ kíyàn bàbàrà yóò dúró báyìí níbi eré ẹran báyìí yóò wá garùn ẹ lọ lè bí yóò sọ pé bí bàbá àwọn ti máa ṣe nù. Ẹ wọ́n ọmọ mi ọ̀làwọ́ kò sí tó ní tí ò lè fi tọrẹ ẹ lọ lè wádìí ogun tọ́jú lára àwọn tó bínú. Ìwà tẹ́ máa wù lójú àwọn ọmọ yìí ìwà tí wọ́n máa gún tanu o.
Masha Allah.
Ọ̀rọ̀ tó máa sọ létí àwọn ọmọ ọ̀rọ̀ tí wọ́n máa sọ tanu o.
Àbá mi ni.
Naam.
Èyí tó wá parí ẹ̀ yẹn yẹn, ẹ ti kọ́ wọn lẹ́kọ̀ọ́. Ẹ jọ̀ọ́ jàmá, òbí gidi tó fẹ́ rí dùnú lára ọmọ dọ́jọ́ alẹ́ kò gbọdọ̀ fi àdúrà ọmọ ṣeré.
Allah.
Àdúrà ọmọ, àdúrà ọmọ, àdúrà ọmọ. Ẹ má fa àdúrà ṣeré o lérí àwọn ọmọ yín o. Ṣàwùsù kí n kí àyà kí n ṣe ṣàdúrà.
أعوذ بالله من الشيطان الرجيم.
Mo fẹ́ kẹ́ ẹ tẹ́wọ́ kí n ṣàdúrà kí mi máa lọ àbí.
بسم الله الرحمن الرحيم.
Ọ ní rọ́bì hábúlì àìtí gbórúkọ ọmọ ẹ̀ ti gbọ́ nísìnyí mí náà wọ́n sanwó.
ربي هب لي من الصالحين.
Rọ́bì hábúlì.
ربي هب لي من الصالحين.
Ànábì Ibrahim alayhi salam.
السلام.
Òun lọ tẹ́wọ́, ó ní Ọlọ́run máa fẹ́ kó fún mi lọ́mọ.
هب لي من الصالحين.
Àjèṣí tùgá bọ̀ kékeré ní yàrá mẹ́ni.
فبشرناه بغلام حليم.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ìwọ lọ jẹ́ kí àwọn ọmọ rẹ máa gbé àyè lé koko ọlá pé ìbàdàn ara wọn lọ́wọ́.
Allah.
Èpè yìí ni àwọn mẹ́ta, ìran mẹ́ta, ọmọ ṣàdúrà bí wọ́n bá ṣépè yọ̀ọ̀sẹ̀. Ìkan mẹ́ta, àwọn mẹ́ta, ẹni ọba ṣàbòsí fún, tó bá ṣàbòsí fún, tó bá ṣépè fún ọ, kò sí ní tó lè yẹ fún ọ. Ọgbàlẹ̀ lọ́wọ́ yẹn pẹ̀lú jàmbá, ọgbà ẹ̀tọ́ rẹ̀ lọ́wọ́ rẹ̀, ọ̀pálẹ́kún. Tó bá ṣépè fún yọ̀ọ̀sẹ̀. Àbí ẹnìkan bẹ wà nù nira wà dùn nù, tó bá ṣàdúrà yọ̀ọ̀sẹ̀. Ẹgbẹ́ kíá ní tí ọ̀nà kan ọkàn ṣe fún àwọn ẹni àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, onírìn àjò, ẹni tẹ́ ẹ̀ máa pé ń bẹ nínú ìrìn àjò tí ò sí pẹ̀lú ìyàwó rẹ̀ àtàwọn òbí rẹ̀ àtàwọn ọmọ rẹ̀, ó wá dùn nínú, tó bá ṣàdúrà fún ọ, kò sí tó fẹ́ yẹ yọ̀ọ̀sẹ̀.
Allah.
Ìwọ wà lọ lè bo onírìn àjò jẹ́ tí ò sí lẹ́gbẹ̀ẹ́ àwọn tó bí, tó bá ṣépè fún yọ̀ọ̀sẹ̀. Ó di mélòó jẹ́ àmọ́?
Méjì.
Ẹlẹ́ẹ̀kẹta, àbá mọ́mìnì.
Naam.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Naam.
Ẹlẹ́ẹ̀kẹta, ọgbọ́.
Naam.
Ìyá rẹ̀ àti bàbá rẹ̀.
Masha Allah.
Ìyá àdúrà tóbi bá ṣe fọ́mọ rẹ̀, kò sí kankan tó fẹ́ di lọ́wọ́, yọ̀ọ̀sẹ̀. Bẹ́ẹ̀ lè pè tóbi bá ṣe fọ́mọ, gbogbo àwọn tí a máa ń fò pé bọ́mọ ṣeré, wọ́n á rò pé ọmọ rẹ̀ ọ̀rọ̀ náà lọ, wọ́n ló ti fàlà kékeré ní eléyìí bú ọmọ olòsì, ọmọ òfò, ọmọ àdánù, òun lọ́lẹ̀ máa la.
Jagunlá.
Ọlọ́run dákun mọ́jà ọmọ wọ́yà kúyà.
Àmín.
Ẹ jàmí àdúrà mi ni.
Àmín.
Sí ọmọ yìí lọ́mọ, àwọn ọmọ yìí lọ́mọ àdùnnú fún wa.
Àmín.
Á gbé orúkọ àwọn ọmọ náà jáde.
Masha Allah.
Àmọ́ kí n tó gbé jáde, kálukọ́ tẹ́wọ́.